Nǹkan òun náà ló yẹ ká mùsùlùmí ká máa kíyèsí, ká máa fura sí lákòótá wà ń bẹ̀ yìí. Nǹkan ló yẹ ká máa fura sí, ká máa ṣàkíyèsí ẹ̀, torí pé àwọn ọ̀tọ̀ Ọlọ́run ọba, àwọn tó ti lọ kéwú ti kéwú báyìí, lọ́yẹ́ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú Islam ni wọ́n mọ̀, wọ́n mọ̀ bí ta wík sí. So wọ́n lè máa fẹ́ máa gbàbẹ̀ láti fi divide wa mọ́. Ìròrí tèmi nìyẹn, ohun tèmi ń rò nìyẹn gbà mo rí nǹkan pé ṣé mùsùlùmí kan lè kọ ohun tẹ́ni yìí kọ yìí? La hawla wala quwwata illa billah. Ó ní àfáà kan oníwàásí kìíní kan wá ní adúpẹ́ fọ́lọ́run ọba o. Téèyàn bá kú, wọ́n máa dúpẹ́ fọ́lọ́run. Téèyàn bá kú, tí ihun tí Islam sọ ní ká sọ pé alhamdulillah, ká sọ pé adúpẹ́ fọ́lọ́run ọba, kéèyàn máa yọ̀. Subhanallah. Mo sì wò pé ṣé mùsùlùmí lẹ́nu tó kọ nǹkan yẹn sá? Àwọn tó ń ṣẹlẹ̀ ìgbà tí àwọn aláti wa Muhyiddin Ajani Bello rahimahullahu ta'ala rahmatan wasi'a, ọlọ́mọba kẹ́ bàbá náà, rí pé nínú ẹni tó ja ṣíríkù lógún nílẹ̀ Yorùbá yìí, ọ̀kan ni bàbá ní jẹ́. Nínú ẹni tó pèpè sórí ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, wáyé pé Islam ni wọ́n pèpè sórí rẹ̀, ọ̀kan ni bàbá ní jẹ́. Kódà nínú pé èèyàn ń ṣe wáàsí, àfẹ́ ìríru wọn lẹ̀ Yorùbá. Nínú pé èèyàn ń ṣe wáàsí, àfẹ́ ìríru wọn, torí pé yàtọ̀ sí pé wọ́n ń pè wọ́n sí wáàsí pé tó ẹ wá bá ṣe wáàsí ń bì, àwọn tún máa ṣe wáàsí sínú àwo, bóyá ẹ̀kan lóṣù 3, bóyá ẹ̀kan lọ́dún, tí wọ́n tún máa ha káàkiri, àwọn yóò tún máa gbọ́. Àfẹ́ rẹ̀ nìkan tó sẹ́kùn lórí irú wáàsí jẹmọ́ láwùjọ wa yìí. Tá bá ṣe rẹ̀ nìkan tó bẹ̀rẹ̀ rẹ̀, bóyá àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀ láwùjọ wa yìí. A rí mọ̀ pé dáadáa ni bàbá yìí ni wọ́n sì lójú ayé wọn gbà tó ń bẹ láyé. Ẹ̀dọ́ lè wà kúrè rẹ̀ ọmọ mi, kò sẹ́nìkan tó lè wà tí ò ní níbi tó kù sí lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wa sallam nìkan, lẹ́yìn Ànábì nìkan, kò sẹ́lòmíì lẹ́yìn Ànábì nìkan tí ò síbi tó kù sí. Ṣùgbọ́n dáadáa tá rí nípa wọn, dáadáa tá gbọ́ nípa wọn pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Rẹ pé yóò jẹ́ ká máa ṣàdúrà fún wọn, yóò jẹ́ ká máa bẹ́lọ́wọ́n bá fún wọn, kó bá fún wọn sàlùjẹ́nà onídẹ̀ra. Àwa rí pé àwọn èèyàn kan wọ́n kọ sórí social media ọ̀rọ̀ tí ó dá, ọ̀rọ̀ burúkú. Mo kàn wò pé àwọn tí ń kọrù nǹkan yìí, ṣé mùsùlùmí làwọn èèyàn yìí sá pẹ̀lú tí wọ́n ń kọ yìí? Torí pé gbogbo nǹkan òun náà ló yẹ ká mùsùlùmí ká máa kíyèsí, ká máa fura sí lákòótá wà ń bẹ̀ yìí. Nǹkan ló yẹ ká máa fura sí, ká máa ṣàkíyèsí ẹ̀, torí pé àwọn ọ̀tọ̀ Ọlọ́run ọba, àwọn tó ti lọ kéwú ti kéwú báyìí, lọ́yẹ́ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú Islam ni wọ́n mọ̀, wọ́n mọ̀ bí ta wík sí. So wọ́n lè máa fẹ́ máa gbàbẹ̀ láti fi divide wa mọ́. Ìròrí tèmi nìyẹn, ohun tèmi ń rò nìyẹn gbà mo rí nǹkan pé ṣé mùsùlùmí kan lè kọ ohun tẹ́ni yìí kọ yìí? La hawla wala quwwata illa billah. Ó ní àfáà kan oníwàásí kìíní kan wá ní adúpẹ́ fọ́lọ́run ọba o. Téèyàn bá kú, wọ́n máa dúpẹ́ fọ́lọ́run. Téèyàn bá kú, tí ihun tí Islam sọ ní ká sọ pé alhamdulillah, ká sọ pé adúpẹ́ fọ́lọ́run ọba, kéèyàn máa yọ̀. Subhanallah. Mo sì wò pé ṣé mùsùlùmí lẹ́nu tó kọ nǹkan yẹn sá, pẹ̀lú pé èèyàn kú, ó wá sọ pé ó dúpẹ́ fọ́lọ́run ọba? Annabi sallallahu alaihi wa sallam tọ́lọ́run fi Islam yìí rán sí wa, wọ́n gbé òkú kọjá nílùú Mọ̀dínà, òkú Yẹ̀húdí, Anábì sì dìde sallallahu alaihi wa sallam. Wọ́n gbókú Yẹ̀húdí kọjá tí è ṣe mùsùlùmí, Anábì sì dìde. Gbà wọ́n gbókú yẹn bọ̀, àwọn sọ̀rọ̀ wọn sọ fánàbì pé Yẹ̀húdí mà ní ẹni tí wọ́n ń gbé lọ yẹn. Ànábì ní sí kìí sẹ̀mí bí tiwa tí ń bẹ lára rẹ̀ tó bọ́ọ̀nì ní ń bẹ lára tiwa náà ni.
Tánàbí bá fi wá respect Yẹ̀húdí ńgbà tó kú tó dìde, sọ wáyé kí mùsùlùmí kí ó kú, kí ẹ̀kẹ́ máa wá sọ wípé alhamdulillah, òun dúpẹ́ fọ́lọ́run ọba. Irú ọ̀tá yóò wo ní bá ń bẹ láàrin èèyàn tí èèyàn wá sọ pé èèyàn dúpẹ́ fọ́lọ́run ọba lórí pé mùsùlùmí ẹgbẹ́ èèyàn kú. Lèmi ṣe ń wò pé ń lérò pé ń tọ́ kọ̀ọ̀kan ni pé mùsùlùmí ni, ń lérò bẹ́ẹ̀. Fọ́lọ́run ọba kó ṣàánú wa. Ṣùgbọ́n a rí mọ̀ pé àwọn kanajẹ́gbẹ̀ kan bẹ tó yẹ pé gbogbo èèyàn lọ́dọ̀ wọn kèfèrí ni. Irú wọn ni wọ́n tún lè sọ̀rọ̀ nǹkan ni. Torí pé ọ̀kan nínú àwọn ọ̀gá wọn lọrin, nígbà bàbá rẹ̀ kú, fún ara rẹ̀ ló kọ́ pé bàbá rẹ̀ ní kèfèrí, ó ní kèfèrí bàbá òun. Ẹni bá pé bàbá rẹ̀ ní kèfèrí, bàbá ń bàbá wa tí ilẹ̀ láti pè ní kèfèrí bí. Ẹni bá pé bàbá rẹ̀ tó pè ní kèfèrí, tí ó lọ bí jẹ̀nẹ́sà bàbá rẹ̀, tí ó bá wọn kírun sí lára, tí bàbá bàbá wá kú, kò ní pè ní kèfèrí. Ọlọ́run kó ṣàánú wa. A rí mọ̀ pé fìtínà yẹn ń bẹ láwùjọ wa. Nínú àwọn táwọn àfáìsìn tí wọ́n sì sọ wa lára fún, inú wọn ni wọ́n wà. Sheikh Albani rahimahullahu ta'ala, wọ́n sì tíra kan wọ́n pè ní Fitnatu Takfir. Fitnatu Takfir. Tíra yẹn ó dá kí gbogbo ọlọ́mọ kéwú, gbogbo àwọn tá bá ń rìn nílànà kéwú ká ní tíra ní lọ́wọ́. Tíra tó yànnà ní ọ̀rọ̀ dáadáa ni, tó ṣàlàyé nípa pé ha ẹni tí a bá rí kúfúrú rẹ̀ kọ́ hàn báyìí, gẹ́gẹ́ bí ó gbóòrùn ṣe ràn yìí, tẹ́ níṣẹ́ máa mú torchlight káàkiri pé ẹmú torchlight wọ́n ẹjá fi wo ohun tí ń ṣe ń bì, tẹ́ẹ̀rí pé àkúfúrú ní ń ṣe yìí, ẹ gbọ́dọ̀ pé ń kèfèrí o. Ẹni ẹ bá rí nísì tó gbẹ́bọ, ẹ̀rí tó lọ gbẹ́bọ sóríta, tàbí wọn Ọlọ́run ọba tó ṣe lẹ́tọ̀ tó ní rárá ẹ̀yin èèyàn òun sọ déwọ̀ fún yín, àbí wọn Ọlọ́run ọba ṣe léèwọ̀ tó ní ọyá ẹ̀yin èèyàn òun sọ lẹ́tọ̀ fún yín, ẹ máa ṣe. Wọ́n sì wá tún wí fún pé ọmọ tó ń sọ yìí ni báyìí báyìí máa lọ́lọ́run wí, tó ní tọlọ́run ni tòun tó ń wí ni ẹ máa ṣe ìṣó. Nígbà ni ẹni ó ti sàì nígbàgbọ́ sọ́lọ́run ọba àti Al-Qur'an Karim tọ́lọ́run fẹ́ràn Nábì sí wa. Kí wọ́n pẹ̀rọ ẹni bẹ́ẹ̀ ń kèfèrí kò sí láì fi mẹ́, torí pé Al-Qur'an tánàbí mú wá gan náà ló ń gan ti kẹ̀yìn sí. Ìwọ̀n Ọlọ́run ní a máa ṣe, òun ní a fílẹ̀ ká máa ṣe. Ìwọ̀n ní Ọlọ́run ní a máa ṣe, ló ní káwọn èèyàn máa ṣe. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àfáà yẹn ṣàlàyé principles tó lè mú èèyàn sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, ó gbìyàn kó ní Islam. Ó léwu èèyàn kọjú dá lágbájá pé lágbájá kèfèrí ni ọ́. Ọ̀rọ̀ tó léwu púpọ̀ ni wallah. Torí àsọ́lẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tánàbí sọ. Ànábì sọ wípé sallallahu alaihi wa sallam pé ẹni bá sọ fọ́mọ ìyá rẹ̀, ọmọ ìyá tó jẹ́ mùsùlùmí pé ya káfir, tó pè ní kèfèrí, Ànábì ní ọ̀kan náà méjèèjì, kèfèrí yẹn ọ̀ràn yẹn ni kó jẹ́ tiẹ̀. Ẹni tá à ń pè ní kèfèrí tí ẹ bá fi ṣe kèfèrí ní mọ́lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ẹni tó pé yẹn kèfèrí ni yó jẹ́ kèfèrí o, òun ni ó jẹ́ kèfèrí lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ó fi jẹ́ pé àwa tá jọ́dọ̀, àwa náà láàárọ̀, àwa ni wọ̀nàwọ̀nà sí ń bẹ lára wa, àwa là á máa nífẹ̀ẹ́ sí nǹkan titun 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 titun, ọ̀rọ̀ titun ní máa wò wá gbọ́. Bẹ́ẹ̀ sì ni kò sọ̀rọ̀ titun kan, àìmọ̀kan náà ló jẹ́ máa rí ibi titun. Kò sí nǹkan kan táwọn èèyàn ń pa ní dán tí wọ́n ń pa lára lẹ́nu táwọn àfọwò ti sọ wa lára nípa rẹ̀ nínú tírà wọn, tó wọn ti ṣàlàyé rẹ̀ fún wa pé ẹ jìnnà sírò àwọn nǹkan báyìí, irú àwọn èèyàn báyìí ń bẹ, pé nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n máa ṣe. Tí kọ́lọ̀ bá kó ṣàánú wa. Àwọn tá jẹ́ mùsùlùmí, ẹ dákun, ẹ já sẹ́dẹ̀ fún ara wa, ẹ já fi ẹ̀dẹ̀ bára wa lò nínú ọ̀rọ̀ wa, nínú ìṣe wa, ẹ já fi ẹ̀dẹ̀ bára wa kálàáfíà ó lè jọba láwùjọ wa. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ bá kó ṣàánú wa. Ẹ jẹ́ ká dúró déédéé lórí tírà Ọlọ́run, lórí súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wifqa lima alayhi ashabu rasulillah, ní ohun tó ṣe déédéé pẹ̀lú ohun táwọn sàhábà Nábì tí wọ́n wà lórí ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n má dojú tì wá láyé, má dojú tì wá lákìyàmà.